Ọmọ ẹ máa wà pẹ̀lú ẹ lẹ́nu, wọn ò ní ní material tó ń fẹ́ fi gbé ọmọ ẹ kúrò lọ́dọ̀ ẹ. Bọ̀ nígbà táwọn Esabod ń gbé yo, ìwọ náà ń sọ sófèé eyo sófèé. Mo wo fídíò bàbá Júmọ̀bí kan lánàá àbí jẹta, it's quite touching. Bàbá Júmọ̀bí ní pé gbogbo ẹ̀yin èèyàn àwọn o, dókítà ti sọ fún àwọn wípé kíyàwó àwọn máa múnú àwọn dùn torí pé ọjọ́ ò pẹ́ fáwọn mọ́ táwọn máa fàyè sílẹ̀. I saw the video online. Mo wá connect wípé so bàbá Júmọ̀bí tiẹ̀ ti prepare mind àwọn èèyàn pé dókítà òun sọ fún un. So gbogbo ìgbà tẹ́sàbọ̀dù ń bully Àjùmọ̀bí tẹ́ ẹ lọ ń ganu síbẹ̀, wọ́n ti already fún máa yẹn ní death sentence lọ́sípítù. Tán bá dẹ̀ níṣẹ́ pààyàn rí, ẹlẹ́ẹ̀pààyàn rí. Auto Bola, 2019 that you came for me, you lied against me mercilessly. Auto Bola, ó mọ̀ pọ́jà tí mò ń tà nígbà yẹn torí kò sẹ́ni tó gbọ́ nǹkan kan nípa mi. Ó mọ̀ pé for you to have said it in the public pé mò ń gbé cocaine, ó mọ̀ pé gbogbo customer ló máa sá fún ọ̀tá mi. Ó mọ̀ pé kò ní sẹ́ni tó fẹ́ bá ọ̀tá mi ṣe mọ́. Auto Bola, ó dẹ̀ mọ̀ nínú ara ẹ pé mi ò kí ń lọ party. Gbogbo bó ṣe lé, o lọ sọ́dọ̀ àwọn MC, o lọ sọ́dọ̀ àwọn Koko Zaria, ṣé o bá mi ń bẹ̀ rí? Ṣé o rí mi ń bẹ̀ rí? Auto Bola, kò sí rọ́tò pamọ́ mi. O fi ojú Bísọ́lá Badmus. Auto Bola, tán bá ní Bísọ́lá Badmus ó ní mental tortured, ìwọ àti Gistlover ẹjọ́ pín ní 50-50 ni. Auto Bola, gbogbo show tó ń ṣe fún Bísọ́lá Badmus nígbà yẹn, result yẹ lórí ní middle of this year tán ní káwá máa dáwó pé ọ̀tá Bísọ́lá ó ti rán mental. Auto Bola, you were telling a fellow woman like you, Bísọ́lá bímọ, kò ń kó reveal bàbá ọmọ ẹ̀. Auto Bola, kò sórúkọ tó pe Bísọ́lá Badmus tán. Nígbà tó ń pe Bísọ́lá Badmus lórúkọ, o mọ̀ pé òun pa díẹ̀díẹ̀, òun pa díẹ̀díẹ̀, òun pa díẹ̀díẹ̀. Kò sórúkọ tó pe Wàsíù Àyìndé tán. Jẹ́ ń gbé Wàsíù Àyìndé sẹ́gbẹ́ kan yàn kan, jẹ́ kí n sọ̀rọ̀ Bísọ́lá Badmus. Auto Bola, ṣó o mọyì èèyàn tẹ́tẹ́ pa sínú kòtò? Kí wá ní kọ́lọ́pàá lọ bá mi gbé ẹ nísìn, kí n pe àwọn èèyàn kankan tó ná lájàlẹ̀ ká wá gbé ẹ nísìn, ṣé ò ní rà sẹ́wọ̀n? Ṣé o ò ní gbé sínú ẹ̀wọ̀n? Auto Bola, ìwọ àti Gistlover ẹ bully Bísọ́lá Badmus, ẹ bully Bísọ́lá Badmus. Ṣé ẹ mọ yóò ní tíátà tẹ́ ẹ rí mọ́lẹ̀ ní tẹ́ ẹ ti bà láyé jẹ́, tọ́pọ̀lọpọ̀ wọn wà ní kọ́nà kan tó ń tọrọ kú just because they cannot speak up. Àṣesílẹ̀ làbọ̀ wá bá Bọ́lá. Gbogbo ohun tó o ṣe pátápátá fún monetization àtàwọn tó máa ń donate fún iṣẹ́ tẹ̀ ń ṣe, gbogbo owó tẹ́ ẹ pa yẹn, ẹ rí i pé kò ní ká ohun tó dá sílẹ̀, kò ní ká. Mo fẹ́ play video ẹ̀, fẹ́ play video ẹ̀, fẹ́ play video ẹ̀.
She said she's on her way to Canada. That's what she said.
Okay.
And since that yesterday, when I was like, for me to know that you are okay.
Ẹ bá mi gbé kinní wa.
Anything like that. Let me just know.
Ta ló wà ń bẹ́ẹ̀?
This moment, ó ṣàsọ fún mi bóun ṣe ra ticket òun.
Ah, ó ra ticket, ó ra ticket, àbọ̀ ó ra ticket fọmọ ọlọ́pẹ́.
You understand me? Gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn. Ó ṣàṣàlàyé fún mi pé òun ti wà ní ọ̀nà Canada. But ibi tó wà ní kò sọ ibi tó wà fún mi.
Kò dẹ̀ sọ pé wọ́n lòun ní stop over. That's the message he said pé òun ní stop over.
Ẹ ra máa gbádùn ìṣó ìlọba.
That's what I'm giving you. That's the information I'm giving right now. Ó lóun wà ní stop over pé please, pé òun máa wà okay. Where are you going? Mo wá tún wò pé mi ò rí kọ́kọ́rọ́ ilé because I need two key ilé wa méjì. Mo ní, do you take the key? A ní issue pẹ̀lú ilé, but okay o. Kí ló ń ṣẹlẹ̀? Níbo ló ń lọ? Where are you going? Níbo ló fẹ́ stay sí? Kò fún mi ní information yẹn. Ẹ jọ̀ọ́ o, ẹ̀yin tẹ́ ṣiṣẹ́ yẹn, Ọlọ́run tó ṣiṣẹ́ yìí débi bẹ̀ yẹn, àtẹ̀yin tẹ́ ràn mí lọ́wọ́, because I know people are on it. Yes, I am very, very sure, because until I went online yesterday telling the whole world that it's missing, that's when she communicated with me. You understand me? And she show herself. I didn't. She showed the first video is not showing very well. She recorded another second one. She said I saw her really in the nínú plane.
Auto Bola, ṣé mo lè tún ọmọ ẹ kúrò lọ́dọ̀ ẹ̀? Auto Bola, wò mí dáadáa. Ṣé mo lè tán ọmọ ẹ kúrò lọ́dọ̀ ẹ̀? Àwọn wo ló ní ability àti tán ọmọ ẹ kúrò lọ́dọ̀ ẹ̀? Àwọn tẹjọ́ ń ṣe fracas náà ni. Tó bá jẹ́ pé ọmọ ẹ raṣọ nísìn, tó bá ralẹ̀, wàá bọ́wọ́ tí wá ń bẹ̀. Tó bá ralẹ̀, tó bá raṣọ, wàá bọ́wọ́ tí wá ń bẹ̀ pé kán ra ticket fọmọ ẹ̀. Àwọn tẹjọ́ ń ṣe fracas ni.
So but nísìnyí ó lóun wà ní stop over. Stop over ibo ló wà? And ẹ wá gbọ́ o, láti mọ̀ pé ọ̀rọ̀ tí mo ń sọ pé people are behind it for real. But the people that they are behind it right now, I don't know it. I don't know them, because now my daughter is going. We came to Nigeria together. We have been living together. My daughter have never done this before, and she now wants to go back. We have been àbí ẹni tó gbalẹ̀ gan wà níbí báyìí sí àbí kí mo sọ mo ní òkè kábí I mean tábà tí mo ní very soon. But I even asked my daughter the other day pé àbí ìwọ lè lọ tí a bá ṣe, because I want to though we are expecting something that okay, we can settle and we ilé torí nínú òtútù báyìí, we need our accommodation. Ibo ló ń lọ? Your study, you still study online now, but ibo ló ń lọ? I gbọ́dọ̀ need rectify any issue of accommodation bá ní. That's what I was thinking. Ó ṣáà communicate pẹ̀lú mi. She discuss, I mean, she talk to me, and when this guy came in now, nígbà tí tenant yẹn ti.
Ṣẹ̀rí téèyàn bá fèsì reality, mo máa bú yín ni. Ẹni Auto Bola lack love, so she traumatize. Ẹ̀yin gangan lárùn ọpọlọ mi mẹ́ tó kọ kínní yẹn, kó má jọrẹ mi kan ló máa kọ́. Ọmọbọ́láńlé Bùkọ́lá, ẹ̀yin gangan lẹ ní àrùn ọpọlọ.
Tó ẹ̀yin èèyàn wa, ẹ̀ mà ti gbọ́ àwọn ọ̀rọ̀ yìí tí Lizzy Anjorin tí ó tún sọ nínú fídíò yìí nípa Bisola Badmus, èyí tí gbogbo wa mọ̀ pé ó ní bí àìsàn kékeré kan tó dà á láàmú láìpẹ́, tó sì tún sọ̀rọ̀ sí Auto Bola lórí wàhálà tí Auto Bola ń bá jà lórí ọ̀rọ̀ ọmọ rẹ̀.
Auto Bola is doing her work